Tí gbogbo ọmọ Yorùbá Ọ̀yọ́ tá bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, ẹ fẹ́ fọgbọ́n lé wa wọlé kẹ́ ẹ lè gba ipò tẹ́ ẹ fẹ́ gbà. Number one, lálàkọ́kọ́, kí n tó lọ sí anywhere, ẹ jọ̀ọ́, ṣó yóò ní pẹ́. Ìwọ tó o bá like bó o bá yẹ fẹ́ kílẹ̀ ayé ọmọ bàbá ẹ, ìyá ẹ kó rí ni kò ṣe comment o. Mi ò fẹ́ ẹ̀yin olépè olórí burúkú, máa yọ yín kúrò lórí page, máa block yín ni. Continue. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kí bàbá mi Sunday Ìgbòho, òòṣà ọmọ aládìkún, ọmọ aládìkún tí kì í di tiẹ̀ láàbọ̀ owó. Bàbá Dami, thank you very much, mo really appreciate yẹ. Mo kí bàbá mi, bàbá Èkìtì. Ẹ bóyá jẹ́ pé bàbá Èkìtì tiẹ̀ ṣe tí ò bá yín dá sí nonsense tí gbogbo yín ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, bàbá Èkìtì. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá Sokoti, bàbá Sokoti alágbẹ̀dẹ ọ̀run. Ẹ ìjà ti lọ, ìjà ti lọ, ó ti lọ sọ́tún, ó ti lọ sósì. Ẹni tó tó parí ẹ̀ náà ló parí ẹ̀ yẹn. Nínú ọ̀rọ̀ mi gan tí irọ́ ò fi da, torí gbàdọ́ gbé mi, mo ní mi ìfẹ́ sí lórí aago pẹ̀lú bàbá Sokoti bọ́. Mo wò pé àwọn àgbààgbà wà ń bẹ̀, a lè máa jà lọ títí. Ìyẹn ti lọ láàrin mi àti bàbá Sokoti. Tẹ́ni wọn bá tún wáyé, a jẹ́ pé èṣù yẹn ò tí ì kúrò ní ibi tó ti ń dáná sí gbogbo wa. Lóòótọ́, nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n pa wá, Fúlàní pa wá. Bọ́sẹ̀ fẹ́ gbọ́, mo ti ń dákẹ́ dákẹ́ dákẹ́, bọ̀tẹ́lẹ̀ yìí mi ò ní dákẹ́ mọ́. Ẹ lè lé mi lórí Facebook o. Any one of you ò lè lé mi lórí Facebook. Ṣe rí lálákọ̀ọ́kọ́, ẹ̀yin èèyàn lẹ́ni ká má dá Awíkoko lóhùn bọ́. Awíkoko tẹ́ ẹni ká má dá lóhùn, Awíkoko keep it coming out láti on the 5 tá a ti jẹ oyè. Kí ló dé táwa Yorùbá ò jẹ́ kó rí wá pé? Kí ló dé tá a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà? Kí ló dé tá à ń dálé apá kan tá à ń fi kan sí? Kí ló dé? Èmi ò wá sọ̀rọ̀ lórí ọlọ́ba bọ̀, máa sọ̀rọ̀ lórí bàbá tèmi Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ ni, it's getting too much. Wá Awíkoko, jẹ́ ń sọ ọkọ fún ẹ, kò sígbà tó ò ní rẹ́wọ̀n e sórí gbogbo àtọ́ ń tì ẹ́ lẹ́yìn. Ó ti ń yé wa lọ́yọ̀ọ́ sí i pé àwọn tó ń tì ẹ́ lẹ́yìn, wọ́n ní kó máa continue. Àwọn ò jáde ṣe show fún yín mọ́, bò ó jáde on the 6, on the 7, on the 8, on the títí tí tó fi dé ní 20, èní 30. Kí ló dé? Ṣé wọ́n nìkan ló wà lórí online ni? O ò níṣẹ́, o ò ní nǹkan kan tó fẹ́ grab, o wá ń ṣọ́ Aláàfin káàkiri. O ò rí páyé ẹ ti bàjẹ́, Awíkoko. O mọ̀ pé ò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ẹ tó wọ́ tó fi ń sọ̀rọ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, àwọn tó ń lísì sí ẹ, mo kàn rí pé gbogbo ọgán orí wọn ò pé. Gbogbo ẹnu mo fi sọ. Àní ìdí tí mo fi ní pé àwọn tó ń listen sí ẹ ọ̀tọ̀, àwọn tó ń comment sí ẹ lórí kíní ẹ, orí wọn ò pé. Mo rí one stupid boy ẹni, ó possible kí n máa dárúkọ yín bọ̀. Nǹkan tí mo bá wá kọ́ nìyẹn. Ìjọ tí bá máa dárúkọ gbogbo yín báyìí, màá máa gbé orúkọ yín sórí orí YouTube, orí Facebook. Ẹ ń ṣì èrè ni àbẹ́ ń sinwin, kò ní yé Awíkoko. Now, ẹ jẹ́ sọ̀rọ̀ ṣẹ́ni ṣe tẹ́ ẹ ṣe gbogbo yín, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà. Ẹ fẹ́ lé mi kúrò lọ́dún Adéyẹmí lọ́dún náà lọ́hùn. Ẹ yí róbó ọ̀rọ̀ mọ́ mi, ẹ tún rí ṣe. Mo tún déwájú bàbá mi, wọ́n tún welcome mi. Kódà wọ́n pa ògúnfe nítorí ààrẹ ń bọ̀. Ìyẹn bàbá mi tó lọ, wọ́n pa ògúnfe fún wa, àwa tún jẹun nílé bàbá. Ẹ lọ́mọ àlè ni mí, ẹ lọ́mọ Fúlàní mi ni mí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá mọ̀ mí á mọ̀ pé mi ò ń ṣọmọ Fúlàní o. Ó ti yé yín. Tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé là wà lójú mi. Ẹ mọ̀ pé tí máa ń sọ ìlà ó wà lójú mi, irun ló bò. Ẹ ń ṣí èrè ní àbọ̀ lórí burúkú ni gbogbo yín. Èmi tí mo mọ ìlú tí mo ti wá bọ̀, ẹni ká dákẹ́, ẹni ká fi Awíkókó lẹ̀ bọ̀, wèrè yín ò lọ comment ń bẹ̀ kẹ́ ẹ sọ fún bọ̀bọ̀ ìpè tó ṣe tó. Ẹni ká má dalẹ̀ Yorùbá rú. Tí gbogbo yín bá máa sọ̀rọ̀, ààrẹ ni o, ààrẹ ló dálẹ̀, ààrẹ ló dálẹ̀ bọ̀, má máa tẹnumọ́ fún yín. Ààrẹ ló dálẹ̀ láti bí ọdún 5 táwíkókó ti bú Aláàfin. Ààrẹ ló dálẹ̀ látìgbà tí ológun dúdú oníwárápá ọ̀ràn onídiabẹ́tìsì tó ti bú Aláàfin. Ààrẹ ló dálẹ̀ látìgbà tí idiot bọ̀bọ̀ kan náà ní kò ju 35 years yẹn lọ tó ti ń sọ̀rọ̀ sí Aláàfin. Ọ̀rọ̀ ẹyọ kan tẹ́ èmi sọ wẹ́nà, ẹ jẹ́ nǹkan pè mí ni, nítorí pé mo lórúkọ, mo lórúkọ ju gbogbo wọn lọ. Orúkọ tí wọn ò rìn. Èmi ń wá sórí bíi láti cash cruise ni. Èmi ò wá sórí bíi láti wá pa owó monetization tó lórí burúkú gbogbo yín wá. Èmi ti offend monetization láì mọ iye. YouTube mi rí nǹkan kan gbà, kò dùn mí bọ́. Àwọn tó ń rí jẹ lábẹ́ mi, tẹ́ ẹ bá máa gbé show mi, Ẹ fi caption gidi sí, otherwise máa flag ìyá ẹ. Òdodo ọ̀rọ̀ ni mo sọ. I'm not here to play today. Anybody tó bá fẹ́ bú mi, mi tiẹ̀ fẹ́ rí. Ó dàbí pé mo ti tẹ kọ̀ọ̀kan comment ò tẹ̀ ní wá, ó dá báyìí. Ok, ẹ̀yin èèyàn, ẹni ká dákẹ́ fún Awíkoko. Ẹ̀yin bàbá mi lọ́yọ̀ọ́, ẹ má bínú, mo ti disappoint yín lẹ́nìí. Ẹ̀yin mọ̀ sí mi, ẹ má bínú. Ẹ̀yin big big sister mi, mo ti disappoint yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Oòduà diaspora tẹ́ pè mí pé ààrẹ, orúkọ ẹ̀ olókìkí ni mí, orúkọ mi ò gbọdọ̀ má rìn. Ẹ wòran, báwo ni Awíkoko ló ṣe máa máa ṣọ́ Aláàfin káàkiri náà? Ẹ jẹ́ wá sọ ọkọ̀ fún yín. Situation kan happen lánàá. Wọ́n ní bàbá àbàbá wa Ọ̀jájá níbi kíní tí wọ́n lọ lánàá, Ọ̀jájá ń bọ̀. Ìgbà tó Ọ̀jájá ń bọ̀, àwọn ọba dìde, wọ́n fún, wọ́n dìde fún. Ẹjọ́ Aláàfin àti Ọ̀jájá, five and six ni wọ́n. Ibi tẹ́mi máa put ẹ̀ nìyẹn. Nobody should expect ikú bàbá yèyé kó dìde. Ikú bàbá yèyé ò ní dìde fọ́jàjá. Àfẹ́ máa sọ dìjà bọ̀, wọ́n sọ bọ̀, kàkà kẹ́ ẹ bú wọn, wọ́n wò pé ah, mo dẹ̀ ń lọ sọ́dà kọ́mẹ̀, mo dẹ̀ rí pé ẹ kàn ń gbé mi ṣépè, ààrẹ ló dálẹ̀, olórí burúkú ni, ọmọ àlè ní bàbá ẹ̀, ọmọ Fúlàní ni, ọmọ kìíní kan ni. Mo wá rí pé kò tiẹ̀ sí comment kankan tó favour mi, because àwọn Ọ̀yọ́ gan, they just keep quiet. Mo ti lọ sọ lórí on diaspora level, we keep quiet tó fi máa bully Ọ̀yọ́ pa. Èmi tí mo jẹ́ speaker ẹ̀yọ̀ kan, ṣé bóyá kẹ́ ẹ gbé mi báyìí ni kí gbogbo ta ló yẹ kó gbé mi gẹ̀gẹ̀ pé ààrẹ ó yá máa nìṣó àwà lẹ́yìn ẹ̀, kẹ́ máa fàdúrà ní mi lọ́wọ́. Ẹ brother mi wà lọ́yọ̀ọ́, ìkànnì ọgbọ́n ajíṣebí Ọ̀yọ́, àwọn náà wà lọ́yọ̀ọ́, speaker ni wọ́n, but speaker gẹ́gẹ́ bí bàbá tèmi jẹ́, wọn ò fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin náà wá sọ, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Awíkókó wá ṣe bó ṣe pé ilé wọn tó fẹ̀ yẹn, ó wá fẹ́ máa gain ní ground, ó fẹ́ máa gain ní ground, ó fẹ́ máa fẹ́. Ẹ ti wá rí gbogbo irọ́ tó fabricate, gbogbo yìí gbàgbọ́. That is nonsense. Let me tell you, yesterday I really love what Kábíyèsí did. Mo love ẹ pa, mo love ẹ pa. Màá sọ ìdí tí mo fi love ẹ o. Ṣé ẹ̀yin lérò pé Ọ̀wọ́ Adé ò rí nǹkan tó ń lọ? Number two, Awíkókó ti gbin oró sínú kábíyèsí wa. Kò ń ṣe èmi ààrẹ, mi ò tó bẹ́ẹ̀. Àwọn bàbá mi ló ń bá Aláàfin sọ̀rọ̀. Àwọn bàbá mi náà ń direct nǹkan tí Aláàfin máa ṣe. Àwọn bàbá mi náà jẹ́ kó mọ bó ṣe tó. Aláàfin Ọ̀wọ́ Adé ò tí ì pé oṣù kan lórí oyè, Awíkókó fẹ́ ó bully bàbá yìí pa. Now you people are telling me to keep quiet. Ẹni tó bá sọ fún mi pé kí n keep quiet, kí n má sọ̀rọ̀ lórí Awíkókó, wàhálà, máa bẹ́gi fólúwẹ̀. Èpè kọ́ ò, máa bẹ́gi fún, torí mo mọ̀ pé ẹ̀yin fans mi, ẹ tẹ̀lé mi. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ bá wà bí, ẹ ṣí àkíní. And I don't have anything to do with Awíkókó, but since tó pé ó ń dárúkọ mi, ó ti mọ̀ pé tóun ò bá pe ààrẹ Almaroof yẹn, kí nìyẹn ò ní lọ sókè. Èmi náà fẹ́ gbọ́ bí ọ̀rọ̀ pàṣọ, èmi náà fẹ́ rí tẹ̀kínní, mi náà fẹ́ wò píṣọ̀ mi lẹ fẹ́ rí, ohun ààrẹ náà fẹ́ gbọ́. Tí Awíkókó ò bá fi ààrẹ sí, wàláì kò lè réyàn 1,000 kó wò. Tẹ́ ẹ bá ẹ ta kẹ bẹ́ẹ̀ tiẹ̀ kó ṣe show, kó má fi ààrẹ Almaroof sí, bóyá máa lérò. Ẹ jẹ́ kó ṣe show, kó má fi ààrẹ Almaroof. Oníbọn mú bàbá òun lẹ́sẹ̀, ó tún lu àwọn èdè àpèbọ̀ fáláàfin. Ẹ̀yin ọmọ ilé ìfẹ́ dẹ̀ keep quiet. Ẹ dẹ̀ ní káwa máa sọ̀rọ̀, kò ní yẹ tó bá ní máa sọ̀rọ̀. Ìfẹ́ wo comment anybody. Ẹ tó bá ní kí n dáfẹ́ fún Awíkókó, kò ní yẹ. Èmi àti bàbá Ṣokotí, bygone is bygone. Ìgbòho, bó ṣe jẹ́ pé àbúrò ló jẹ́ sí mi pẹ̀lú wọn bá ọjọ́ tí mo gbà lọ́wọ́ ẹ̀, mo respect ẹ̀ to the core. Èmi máa ń settle jáde, èmi ò ń da nǹkan rú bọ̀. Mo wá ti rí i pé nítorí pé mo pọ́n bàbá mi létí, mo ní Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, ó ní gbogbo ìyá wèrè sí tẹ́lẹ̀. Ààrẹ ló dalẹ̀, ń ṣí èrè ni àbẹ́ ń sínwín. Ẹ̀yin ò ní gbogbo nǹkan tó ti ṣe tèmi lẹ wá rí mú, ẹ wá mú mi sọ́wọ́. Tó o bá porí mi lásán, ojú ọ̀tún á lọ. Tó bá pè mí lẹ́lẹ́kejì, ẹsẹ̀ òsì á lọ. Tó bá pè mí lẹ́lẹ́kẹta, apá ọ̀tún á lọ. Mo fi Ọlọ́run búra, mi ò ní jáde kí n ṣèkà fún ẹnìkankan. Kò sírú agbára tó lè ní, bóyá lọ́kùnrin ni ẹ, bóyá lóbìnrin ni ẹ, kò sí. Mo ní gbogbo nonsense tí dára náà ṣo tó ń sọ mi ìráyè títí ẹ. Ọ̀rọ̀ títí ẹ yẹn, ọ̀rọ̀ títí ẹ yẹn, ẹ̀gbẹ́ ni. Òun náà fẹ́ fi wá kọ́ bọ́dì lọ́yọ̀ọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
But I'm not here to even explain anything. Nǹkan tí mo bá explain ni pé nǹkan tí Aláàfin ṣe lánàá, that is the right thing. Aláàfin will never stand up. So k'Aláàfin dìde, kẹ́yìn ọmọ Ilé-Ifẹ̀ àtẹ̀yìn ọmọ Yorùbá tí ò mọ̀ tán kẹ́tún ní sọ tán, ó padà dìde fọ́ọ̀ni. Awíkókó ti gbẹ́ oró sínú Aláàfin. Awíkókó ti sọ̀rọ̀ tó máa ṣe rò pé àwọn bàbá yìí, ṣé Ọ̀ọ̀ni ò sí lórí íńtánẹ́ẹ̀tì ni? Ṣé Aláàfin ò sí lórí íńtánẹ́ẹ̀tì ni? Ṣé Olúwo ò sí lórí íńtánẹ́ẹ̀tì ni? Ẹ tún parọ́ parọ́ parọ́, ẹni wọ́n disgrace Ọ̀ọ̀ni. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ẹ sọ, ẹ jẹ́ máa ṣàforíjì, kẹ́ ẹ lọ tọrọ àforíjì. Nǹkan tẹ́ ẹ sí ń bẹ̀, àwa wà ń bẹ̀. Olórí burúkú Awíkókó yìí, ó lọ farapamọ́ ni. Èṣe tó ṣe tí Ibrahim Chatta fi géètì ẹ̀, olótún wá ṣe. Kò ní ọ̀nà kankan tó fẹ́ gbà lọ́yọ̀ọ́, torí bó ṣe wà yẹn àti ní DNA ti dúró ní gbogbo owó dé ìyànà ọlọ́ra, everywhere tó wọnú Ọ̀yọ́, DNA Awíkókó ti dúró ń bẹ̀. Mo fi Ọlọ́run búra, kò ṣe pé ààrẹ ló máa rún ẹ. Ọ̀rọ̀ tó ti sọ fọ́ba wọn, tó bá wọnú Ọ̀yọ́ tí wọ́n bá lù ẹ́, ọmọ àlè rẹ tó bá rí ẹ tí ò bá lù ẹ́, tó bá tún yẹ o lè ní ààrẹ ló ní kó wá lù mí o. Ìwọ lọ sọ́yọ́, Ọ̀yọ́ ètò lọ yẹn, bóyá o dàkẹtẹ̀ borí náà ṣe rí ẹ. Mo sọ, mo tún sọ, tí èmi ààrẹ Àmàrúfù bá rí ẹ ní ọjọ́ yẹn ni Awíkókó wọn nínú ẹ o bọ̀, máa jẹ́ kán bọ́ǹdù ẹ báyìí jáde, máa ṣe fídíò ẹ, wọ́n á dẹ̀ gbé ẹ jáde kó lè mọ bí ẹnu tí mo ní. Àwọ̀ o, bàbá tiwa láláàfin, àwọn òdẹ ní ṣe Aláàfin gbọ́, àdẹ ní ti Aláàfin síbi tó máa ti kọlu àwọn ọba. Ṣe bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó lọ kí Aláàfin. Aláàfin ni ẹni tí ó gba àyè, òun ló ṣẹ̀ṣẹ̀ gba àyè. Gbogbo ọba ló gbọ́dọ̀ máa lọ kí. Ebe ti gbé oró sínú ọ̀nà ẹni kó má lọ. Ìjà tẹ́ ẹ̀ fẹ́ kó bẹ̀rẹ̀ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Mo ní píṣọ̀ bàbá ń bìbà ibù bàbá wa Adéyẹmí, ikú bàbá yèyé. Mo ní mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi kíní ẹ̀ torí mo ti rí pé the more tí ẹ fi ń gbé, àwọn èèyàn ti gbé kíní ẹ bẹ́ẹ̀ pé irọ́ ni o, kò ṣe kíní, kò respect. Aláàfin ò ní dìde. Àà, Aláàfin ò ní dìde láyéláyé, kò possible. Ó lè ẹ wo, mo fẹ́ fi picture yẹn hàn yín. Ó lélẹ̀, kò ń ṣe Photoshop. Ó rèé, ṣé ti rí bàbá Adéyẹmí rèé. Tí Aláàfin bá ti jókòó, ewọ ní ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ ìtàn, èèwọ̀ ní ìtòrí ẹ̀ lẹ́sẹ̀ máa rí Adéyẹmí, ó máa dé party síwájú anybody. Èèwọ̀ ó rèé, bàbá rèé tẹ́ rí yìí, àbẹ́ rí dáadáa. Bàbá Adéyẹmí rèé, kú bàbá yèyé rèé, ìjókòó ló wà, òní dẹ̀ lọ kí. So kí là ń fabricate ọ̀rọ̀ yìí pé must ni kí Aláàfin dìde? No, kò lè dìde, ó ti jókòó. Ẹni tí Aláàfin bá dìde fún mi, ìròpó lè dìde. Kódà tí president ìlú bá dé gan, Aláàfin ò gbọdọ̀ dìde, èèwọ̀ ni. Ó ti wà ní inú ìwà àṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́. Awíkókó ò lè ṣe oríire pẹ̀lú bóyá ṣe yẹn. Ó dẹ̀ máa rẹ́wọ̀n he torí ìdíwé tó fi ń búlé Aláàfin. Àwọn ọmọ Ọ̀yọ́ ò máa rí Ọ̀ọ̀ni fín. Ẹ gbà mí, ẹ̀yin tẹ́ ń comment, èmi ò wo comment o, but for now, bí Awíkókó ṣe ń rí Aláàfin fín, àwọn ọmọ Ọ̀yọ́ a máa rí Ọ̀ọ̀ni fín bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lásán máa làárẹ̀ sọ tẹ́ máa dalẹ̀ rú láti on the 11, on the 11 about the 12 of January, April 30 la wà yìí. Tó bá tẹ̀ á pé mo ṣẹ̀ ni, màá ní kí n bọ́ bí tí mo dẹ̀ sọ, mo ti bọ́ ta, mo apologize. What else do you guys want? Kò yé mi. What else do you want? Mi gbọ́dọ̀ má dárúkọ bí Esabod. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anytime tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ wádìí ọ̀rọ̀ dáadáa, because mo mọ̀ pé àgbàlagbà blogger nìyí and I respect you for that, nítorí pé before you talk, ẹ máa ń ṣe arithmetic yìí dáadáa. But màmá, ẹ má bínú, ẹ tẹ̀lẹ́nu. Esabod, ẹ lè bú mi o, but ẹ tẹ̀lẹ́nu. Ẹ ní pé èmi ni wọ́n lè, èmi lèmi ń pa ìtàn nítorí ẹ dárúkọ mi ni o. Esabod, mi ready láti wá máa fa wàhálà pẹ̀lú yín. No, ó ti yé. Ìyá mi dẹ̀ sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Ẹ wá ń pe èdè kan fún ìyàwó mi pé ààrẹ àwọn ọmọ Ọ̀yọ́ lẹ̀ ń bá wí, sọmọ Ọ̀yọ́ lòun ni, wípé Almaroof lẹ̀ ń bá wí. Ẹjọ́ tó lọ lọ́run, ta ló ní Àjọkẹ́? Mo fẹ́ kẹ́ reframe ọ̀rọ̀ yẹn, nítorí pé kò fẹ́ wàhálà ni ò ṣe dá yín lò. Ẹ wá ń bèèrè pé ẹ ń bá ọkọ ẹ̀ wí.
Ẹ dẹ̀ expect pé kó má sọ̀rọ̀. Ah ah, èmi ò gbọ́rú ẹ̀ rí o. But now mo ti kúrò lórí yẹn. But Esabod, ẹ jọ, anytime tẹ́ bá ti fẹ́ ṣe case lórí Aláàfin, èmi ò ní kẹ́ bá bu Aláàfin o. Ìyẹn òun ṣe tuntun. Kò sẹ́ni tẹ́yìn ń já pàṣọ fún. Ẹ ti jà fọ́ ni, ẹ ti jà fáwọn, ẹ ti jà fọ́ Olúwo, kò sẹ́ni tẹ́yìn ń já pàṣọ fún. Ìyẹn fine. But tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ Aláàfin, ẹ yọ tèmi kúrò, ẹ má máa dárúkọ mi pé èmi ni kinní kan. Ta ni mi ní gbogbo scenario tó ṣẹlẹ̀ gan, mi ò sí mbẹ̀, mi ò sí mbẹ̀. Mo ti padà on the level ni mo ti kúrò lọ́yọ̀ọ́. Mo kàn lu agbẹ́ iṣẹ́ tí mo ṣe ò permit mi. Mo bẹ̀bẹ̀ náà fi fún mi láyè ìjọ yẹn náà. Everybody wá bọ́ta, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá sọ pé ààrẹ ni, ààrẹ ni, ààrẹ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ìjọba ti ń pè mí, ẹ pé orí mi síre ni o. Ẹ pé orí mi síre, ẹ má pè orí mi síbi, torí ní ìbá ti porí èèyàn síbi, téèyàn bá kọlù mí, ó kọlù wàhálà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dárúkọ mi pátápátá, tẹ́ ẹ̀ tún ṣépè fún mi, tẹ́ ń bú mi, tẹ́ ń bú ìyá mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ fi mí lọ́rùn lẹ̀. Awíkoko, the battle line has just been drawn because ó ti fa àyè jálẹ̀ báyìí. Wọ́n wá jáde fóònù ọmọ tí ò tó àrífín. Ẹ wá ní tó bá tiẹ̀ jẹ́ pé Aláàfin ní intention láti dìde fún ọ ni pé òun fẹ́ respect ẹ̀, Awíkoko ti fa ìjà tí Aláàfin. Kódà eléyìí tẹ́ ẹ sọ pé ààrẹ, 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 Awíkoko gangan ni the worst. Mélòó lèmi ṣe? Ọ̀rọ̀ tí mo sọ kò ju 2 seconds lọ. Lóòótọ́, ọ̀rọ̀ kékeré ń da àkọ́rú báwọn èèyàn ṣe máa sọ bọ̀. Ọ̀rọ̀ tí mo sọ, mo ti reframe ọ̀rọ̀, mo ti apologize fún ọ ni, mo ti ṣe gbogbo ẹ̀. What else do you guys want? Ẹ wá rárá bu ẹ ààrẹ security ni. Thank you, fimilẹ̀ ààrẹ ẹ ààrẹ ẹ kí lẹ pè náà, ààrẹ àwọn à k'anybody má pè mí time tí bá ń ṣe show yìí o. Ààrẹ kìíní kan ni. Thank you. Ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín. Kóònù yẹn má lọ jẹ́ kí kíní yẹn gbóná. Ok, mo ti ẹ̀ tán ìsìn náà, kí n tán ìsìn yẹn. So ẹ mọ̀, ẹ ṣe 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 ṣe, you people, ẹ try láti lé mi kúrò lọ́dọ̀ bàbá Aláàfin Adéyẹmí. Ọ̀rọ̀ náà lẹ fi sọ ẹ̀ rí ṣe. Ọwọ́ adé tún jọba, ààrẹ tún bọ́ bẹ̀. Ẹ wá ní kí n má gbìjà lú mi. Àsórí yín pé ẹ̀yin tẹ́ ẹ sọ ọmọ aládé ni mí náà. Ọ adé rèé, ṣẹ́tìrí, ọmọ aládé ni mí. Ẹgbọ́n tí olóyè bá kiri á ní ọmọ aládé ńládé ńládé, Aláàfin òládé, adé aládìkú la gbà fọláàfin. Ọmọ aládé ni mí. So ẹ stop sọ bẹ́ẹ̀. Mo lè jà fúlù bàbá mi, ìlú bàbá tèmi ni. Ìwọ tó ń jà tó jọmọ Èkó tó wá ń comment, lọ wá ìtàn Èkó, ìtàn ọba Èkó máa fi ṣe show. Ìwọ tó jọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ọmọ Ìbàdàn míì wọn ò mọ history. Èmi ò jà fún yẹn báyìí, but nǹkan tí mò ń jà fún ni pé tẹ́yìn ọmọ Ilé-Ifẹ̀ tẹ́ ẹ̀ bá stop Awíkoko, àwa náà ò ní dákẹ́. Tó bá ti wò pé channel Aláàfin ló ń fẹ́ máa ṣọ́, ó wá ń ṣọ́ ọba wa kiri. Any small mistake, ó wá ń bú Aláàfin bí ẹ pé ó bú àbá ẹ̀, wà lẹ́ ò máa lọ sẹ́wọ̀n Awíkoko. Nǹkan táwa máa fi rí ẹ̀wọ̀n ìyàwó ò ní sọ. Iṣẹ́ tèmi ń ṣe, mo gbọ́n jù ẹ lọ ni, torí ọ̀gá ni mí. Mo dẹ̀ mọ nǹkan tí mo wọ̀n. Kódà tí o bá ní pé security ni mò ń ṣe l'Amẹ́ríkà, owó tí mò ń gbà, wọn bí ìyá ẹ̀dá Awíkoko. Mo fi Ọlọ́run búra, mi kàn fẹ́ sọ ni, owó ìjọ kan mi pé mo ṣe 10 hours lásán, abọ́ ẹ, abọ́ ẹbí ẹ, oṣù kan ò lè má nà ó tẹ ò tẹ lè ná tọ́ni tó bá ń ṣe àpà, torí $100 lásán is 160,000. Kó wá time sí ẹ̀mí ní sọ kẹ́ má forí gbé bọ̀. Wọ́n bí ẹ̀dá wàá sanwó lé ọdún kan bẹ̀ tó bá pò tí ní, tó bá pò tí kọ́lé. Kí ló dé tó ń ṣòṣì? Èbéyàn ní gbàgede ìmọ̀, èèyàn ní gbàgede ìmọ̀ náà. Ẹ wo létí gbàgede ìmọ̀ tó kọ́, ó invite mi gẹ́gẹ́ bí bá a ṣe jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo mọ nǹkan tí mo wọ́ọ̀tì o, tó ti yé. Àti wọ onídiabẹ́tìsì, mo tún wá fún ilé ní torí kíní kan ó ṣe gbá kan, ó ṣàwòkọ̀ kò kàn mí. Anybody lè abuse mi níbí, I don't care. But ẹ bá wọ̀nà Awíkoko, we continue coming out for him. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìjà tó fẹ́ dálẹ̀ yẹn. Tẹ wá wò pé ààrẹ Almarufu olódájà lẹ̀, you started it. Sórí yín ò pé ni.
You started láti April 5. Awíkókó ò dẹ̀ stop. Ẹ dẹ̀ ń blame èmi. I just don't know, sáwọn èèyàn lọ́pọlọ ni? Ọkọ àtìyàwó máa ń jà nulẹ̀, wọ́n máa parí ẹ̀. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń jà nulẹ̀, wọ́n máa parí ẹ̀. Èèyàn lè ṣe mistake sọ̀rọ̀, kó dẹ̀ reframe ọ̀rọ̀ ẹ pé mo sorry. Òyìnbó ò ní nǹkan kan míì ju sorry lọ. Wàláì, tó bá pa ìyá ẹ̀, tí ò bá pa ẹ́ lójú ẹsẹ̀, tó bá gbé wọn lọ court, tí gbogbo wọn máa ń lọ́bẹ̀ lẹ́mẹ̀ẹ́ máa ní tó máa ń jà ń court. Mo ti rí case kan, bọ̀bọ́ yẹn pa ọmọ wọn by mistake dẹ̀ ni. Ok, nígbà tó dé kóòtù, tó máa dá ẹjọ́ kú fún ọ̀gbẹ́ni yẹn, àmì tó dá ẹjọ́ fún pé life imprisonment lamẹ́ríkà máa ń dá fún yàn kó tó wá àgẹ̀ wá ti pààyàn púpọ̀. That man tó pa ọmọ wọn, ó dẹ̀ náwó sí parent bá, ó náwó sí bàbá yẹn pé bàbá yẹn ó fún gbà tí ó tún náwó yẹn pé I'm sorry. Sorry náà ló máa gbà, kò sí nǹkan mi lẹ́yìn sorry. Kò sí nǹkan tí mo lè ṣe tí bá ṣe ìyàwó mi, má bínú ni ìtumọ̀ ẹ̀ ní sorry nìyẹn náà. After sorry, kò sí nǹkan kan. Mistake tó o bá ṣe láyé yìí, try to say sorry. Sorry go a long way fẹ́yìn tẹ́ ẹ bá kàwé jù mí lọ. Sorry go a long way tẹ́yìn tẹ́ ẹ bá lọ́pọlọ jù mí lọ, torí gbogbo ẹ̀ tẹ́ ẹ wò mí kọ́ mo lọ́pọlọ jù lọ. Sorry go a long way tẹ́yìn tẹ́ ẹ bá fi làákà ìwé pé nǹkan tá àrẹ ń sọ rà mú ń jà fún bàbá mi ni mẹ́ẹ̀. Come on man, kí ló ń ṣe yín? Mo dẹ̀ dákẹ́ nítorí mo dẹ̀ dákẹ́, and you guys believe pé ẹ a máa pa àní kò ní jáde mọ́. Wọn bí yín dá, kẹ́ ẹ tó 20, kẹ́ ẹ tó 30, kẹ́ ẹ wọnú ara yín, kẹ́ ẹ wọnú ara yín. Ààrẹ máa ní èmi Almaroof. Ẹ rò pé mi ń jà pé ẹ mo fẹ́ gba àpò kan lọ́wọ́ Aláàfin ni mo fi ń jà ni? Ẹ ń ṣí eré ni. Kábíyèsí Ọ̀wọ́ Adé tó wà lórí ipò, ó ti mọ̀ mí lórí íńtánẹ́ẹ̀tì kọ́lọ̀ tó sọ pé òun ló máa jọba. Orí yín burú. Ṣé tí bá fẹ́ gbapò lọ́wọ́ bàbá Adéyẹmí gan ni mi ní ti lọ fún bàbá pé bàbá ẹ fún mi, mo nídìí position yẹn, mi ò ká mi nídìí ipò. Ẹ jọ lálàáfin bá wá pè mí sí pé ààrẹ, mo fẹ́ fi ẹ jẹ nǹkan kan, ṣé máa reject ẹ ni? Mo ti jà fún ìlú bàbá mi, torí wọ́n mọ̀ pé mo jà fún ìlú bàbá mi. Mi ìjà nítorí pé mo fẹ́ jẹ governor, mi ìjà nítorí pé mo fẹ́ jẹ councillor, mi ìjà nítorí pé mo fẹ́ jẹ House of Representatives. But guess what? Wàláì, tó bá pè mí fóṣèlú lẹ́ni lọ́yọ̀ọ́, máa ṣe, máa dẹ̀ sọ̀dí fún yín. Ẹ̀yin èèyàn mi, kí tó kúrò lórí ẹyẹ lórí kínní, mo ní few minutes. Tí Ọ̀yọ́ bá pè mí lẹ́ni pé ààrẹ máa bọ̀ wá jáde fún House of Rep, mò ń bọ̀, máa ṣe. Ìdí tí màá dẹ̀ fi ṣe pọ̀. Number one, ọdún 10 years ago tí mo ṣe ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, inú ìlú bàbá mi náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kùsọ ẹ̀ tí mo ní, tí mo rà pò rice 10, tí mo ní kó pin. Owó tèmi ni mo fi rà. Àwọn ọmọ Ọ̀yọ́ wà ń bì ní Àtìbà Hall ní first one, that was 2017. Wọ́n nígbà tó pín rice ẹ̀dọ́ ojú kan báyìí, àwọn ìyá yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fa nylon tá a dì sí báyìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fa ya. Àwọn ìyá yẹn dẹ̀ ń kó rice nínú ilẹ̀ ilẹ̀, omi bọ́ lójú mi. Ìgbà yẹn, èmi àti Wálé Fàdákà àti ọmọ owó mi ì lè gbàgbé, àjọjọ́ ni, omi bọ́ lójú mi. Lẹ́yìn yẹn náà bẹ̀rẹ̀ sí pè mí, ààrẹ wọn ló fẹ́ jáde. Ẹ̀ sójú ọ̀rẹ́ mi pè mí, ààrẹ wọn ló fẹ́ jáde fóṣèlú. Mo lèmi òṣòṣèlú, èmi fẹ́ràn ìlú bàbá mi ni. Ẹ wá jọ, ṣé ti bá wá ní mo fẹ́ ṣe òṣèlú látijọ́ yẹn, mi ì ní ti jáde láti ṣòṣèlú? Màá ti jáde títí di 2025. Every year ni mo ń lọlé. Tí n bá lọ ìlú mi, ó kéré jù, mo mọ iye tí mo ń ná. Ọwọ́ adéta lọ, ticket tààrà go is almost 3 million. Iye ò tiẹ̀ kún anybody ná. Tí bá ní ẹlẹ́ẹ̀kejì ipe tí wọ́n bá pè mí fóṣèlú, máa jáde. Ó ní pé àwọn nǹkan tá à ń ṣe nípa Yorùbá Nation, ṣe báwọn olórí burúkú tó ń jáde yìí, àwọn dìndìnrín yìí, most especially Awíkókó yìí, ó wà lára ẹni tó bàjẹ́. Àbọ̀ sí lára ẹni tó bàjẹ́ ni ó gbà bọ́dẹ̀. Ẹ lọ jẹja, ẹ kábàámọ̀ gbẹ̀yìn nínú ẹja tó lọ jẹ ni. Wo lórí burúkú yìí, ọmọ òṣìwọ́, bó ṣe rí lùkọ́ ẹgọ zero ni, ó dá fún anything. Ó wá jókòó, ó wá rò pé ẹ Aláàfin ni wọ́n máa fi pa bàbá wọ onírìṣà yìí tó pèrè ẹlẹ́gbọ̀n yín tó lóun Prince Adékúnlé Adébáyọ̀ kìnnì kan tó wà ní Maryland. Ó wà ní Maryland tó ló sọ síbẹ̀, ó ní Aláàfin, ó lóun ló pa bàbá ọba.
Ó sọ tí gbogbo ayé gbọ́. Àbúrò yín àbẹ́gbọ́n yín tó jẹ́ yẹn, bàbá, ẹ lọ fà á létí gidi gan. Ẹ fa etí ẹ̀ báyìí pé àgbàlagbà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó lóun 63 years, ó dẹ̀ sọ nonsense lórí ọ̀rọ̀ tí ò mọ̀, tí ò kàn. Ẹ lọ fà á létí, kábíyèsí Ọọ̀ni bàbá, ẹ lọ fà á létí. Bọ̀tẹ́ ẹ bá fa Awíkókó létí, ibi tó máa ti bá rẹ̀. Alágbára jọ ní gbogbo wa o. Bẹ́ẹ̀ ṣe ní agbára, bẹ́ẹ̀ lálàáfin náà lágbára. Bọ́yọ̀ ṣe ní agbára, bẹ́ẹ̀ ni Ilé Ifẹ̀ ti lágbára. Tẹ́ ẹ bá wá ní àwa méjèèjì, àtọ̀yọ́ àti Ilé Ifẹ̀, tó yẹ ká fi ṣe nǹkan tó dáa, bọ̀bọ́ yìí wá bẹ̀rẹ̀ sí ní jáde continuously, ẹ̀dẹ̀ ní káwa dákẹ́ fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ààrẹ Almaroof lèmi o, èmi ò ní dákẹ́ o. Mo ti dákẹ́ tó. Ẹ bàbá mi Ọ̀yọ́mèsì, ẹ má bínú, mo dẹ̀ ti sọ̀dí fún yín. This is getting too much. Láti April 5, April 6, ẹ lọ wọ ọjọ́ Awíkókó, April 7, April 8, April 9, April 10, títí tá a fi wọ April 25. Olórí burúkú kan wá sọ fún mi pé kémi dákẹ́. Ìwọ ló dá wàhálà lẹ̀. Kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ ẹnu ẹ. Awíkókó, ẹni àdánù ni ẹ. Lọ gbọ́ sóyìn kó tún fi jáde. Mo dúró di àjọ bẹ̀rẹ̀ ni tó ti yẹ, àjọ bẹ̀rẹ̀ ni. Èmi ò ní tàbí torí mo níṣẹ́ tí wo ò bá ṣe lé wọn bí ẹ̀dá ò jẹun. Wàláì, ṣèbó nígbà kan tó ní kan tó lórí burúkú ẹ tó ní káwọn èèyàn dá 500,000 fún ẹ, ó fẹ́ sí studio. Ó lè kí ló fẹ́ kọ́ bẹ̀? Studio tí 500 million, studio Wàsíù Àyìndé gan, èló ló ná sí? Studio Pàṣọ, èló ló ná sí? Studio Saheed Òṣùpá, èló ló ná sí? Studio Taye Currency, èló ló ná sí? Awíkókó lè ó fẹ́ gba 500 million, mugun ló máa fún ẹ lówó yẹn.